TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Fún mi ní Bíbélì ìràwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jí ń gbé. Kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóòrù tó kọjá sọ́jà ìnípẹ̀kun.
A kí káàbọ̀ sí ètò yín, ètò wa, Jẹ́ Kí Bíbélì Sọ̀rọ̀, ètò tí ìjọ Kristi lóńdó àtijọ́ Kristi ní gbogbo tí wọ́n ń ṣe olùgbọ̀wọ́ rẹ̀. Orúkọ tèmi ò yípadà, Fáṣọnù Victor, àjíǹrere Kristi. Kí a tó tẹ̀síwájú nínú ètò ìdánilẹ́kọ̀ọ́ tí a ní fún wa lónìí, ẹ jẹ́ ká tẹríba nígbà tí à ń gbàdúrà sí Ọlọ́run ẹlẹ́dàá wa. Bàbá wa àti Ọlọ́run wa, bàbá wa nípasẹ̀ Jésù Kristi Olúwa, aláàánú ní, olóore ọ̀fẹ́ jùlọ ní, àtàlágbára ní. A dúpẹ́ fún ìwà láàyè yín lórí ayé wa lónìí. Ògo ní forúkọ yín. Ẹ bá wa sọ̀rọ̀, kí ìfẹ́ yín ó yé wa, kọ́rọ̀ yín ó di mímọ̀ lọ́kàn wa, kẹ́ ẹ sì gbàkóso gbogbo ní orúkọ Jésù Kristi náà, Olúwa àti Olùgbàlà wa. Àmín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run olóore ọ̀fẹ́ jùlọ àtàlágbára fún oore rẹ̀ àti fún iṣẹ́ ìyanu rẹ̀ lórí ènìyàn gbogbo. A sì fi ògo fún Ọlọ́run fún ọwọ́ ìbùkún rẹ̀ àtọwọ́ àánú rẹ̀ lórí gbogbo wa, àtàwọn tí a jọ ń kẹ́kọ̀ọ́ Ọlọ́run papọ̀ nílé, àtàwa náà bákan náà. Ọwọ́ Ọlọ́run àti ọwọ́ ìbùkún rẹ̀ àtọwọ́ ìwàláàyè rẹ̀ à ń rí nínú ayé wa. Ògo ní forúkọ Ọlọ́run. Kí ìbùkún àti ìwàláàyè Ọlọ́run kó máa bá yín gbé, kó sì máa bá wa náà gbé lórúkọ Jésù Kristi. Àmín. Tẹ́ ẹ̀ bá nígbàgbé, a gbé ẹ̀kọ́ kan kalẹ̀ ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ. Ẹ̀kọ́ náà dálé lórí ìbínú Ọlọ́run. A ò parí ẹ̀kọ́ náà. Lágbára Ọlọ́run, lónìí a fẹ́ wo apá kejì ìbínú Ọlọ́run lónìí. Tẹ́ ẹ̀ bá nígbàgbé, ká kàn padà sẹ́yìn díẹ̀ ká wo ohun tá a ti gbé kalẹ̀ nípa ọ̀rọ̀ ìbínú Ọlọ́run. A wo ẹsẹ̀ Bíbélì mẹ́ta tó sọ̀rọ̀ nípa ìbínú Ọlọ́run ní abẹ́ májẹ̀mú tuntun. Àkọ́kọ́, a wo Kọ́ríńtì kìíní orí 5, pàtàkì èsì ẹsẹ̀ 11. A wo èkejì, a wo Jòhánù orí 3 nígbà tá a wo ẹsẹ̀ 36. Ìkẹta, a dẹ̀ wo ìwé Róòmù orí 5 nígbà tá a wo ẹsẹ̀ 9 sí 10 rẹ̀. A dẹ̀ tún gbé kalẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá lọ pé ìbínú Ọlọ́run jẹ́ ohun mímọ́. Ènìyàn ló máa ń bínú fún ohun tí kì í ṣe mímọ́. Ìbínú Ọlọ́run mímọ́ ni. Ìbínú Ọlọ́run nínú ìfẹ́ ni. Ìbínú Ọlọ́run ìdájọ́ ni. Ìbínú Ọlọ́run òtítọ́ ni. A ti gbé e kalẹ̀ fún wa ní ọ̀sẹ̀ tó kọjá lọ. A sì tún wo àwọn ẹsẹ̀ Bíbélì mìíràn tó fi ẹsẹ̀ múlẹ̀ pé ìbínú Ọlọ́run ó já sí ohun mẹ́ta. Àkọ́kọ́, ó já sí pé Jésù Kristi ni ó wá gbà wá là kúrò nínú ìbínú Ọlọ́run nípa ẹ̀ṣẹ̀. Èkejì, a ti fi òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run hàn wá nípa ohun tí Ọlọ́run yóò fi fìbínú rẹ̀ hàn sí ìran ènìyàn. Ìkẹta, a sì sọ fún wa pé gbogbo òtítọ́ tí Ọlọ́run fẹ́ ká mọ̀ nípa ìbínú rẹ̀ ló ti fi hàn wá nínú ọ̀rọ̀ rẹ̀. A ò lónìí, a ò ní jẹ́ aláìlóye tàbí aláìrísí ohun tí ìbínú Ọlọ́run yóò já sí fún wa. Ìdí ẹ̀ la fi gbé ẹ̀kọ́ ìkalẹ̀ nípa ẹ̀kọ́ tí a pè ní ìbínú Ọlọ́run. A dẹ̀ tún sọ fún wa ní ọ̀sẹ̀ tó kọjá lọ pé gbogbo àwọn ẹsẹ̀ Bíbélì tí a fi tá a wò, tá a kíyèsí dáradára, tá a sì tàn mọ́lẹ̀ sí, ó fi ẹsẹ̀ wa múlẹ̀ pé ìbínú Ọlọ́run ń bọ̀. Ìbínú Ọlọ́run ń bọ̀ sórí àwọn ọmọkùnrin, sórí àwọn ọmọbìnrin aláìgbàgbọ́. A sì sọ fún wa pé ìbínú Ọlọ́run òtítọ́ ni, mímọ́ ni, ìdájọ́ òdodo ni. Ọlọ́run kì í ṣe ìdájọ́ ẹ̀tàn, kò sì ń ṣe ìdájọ́ ojú ìṣáájú gẹ́gẹ́ bí àwọn èèyàn tí ń ṣe nínú ayé tí ń ṣe. Ṣùgbọ́n ní ti Ọlọ́run, ìdájọ́ rẹ̀ tó ní nǹkan ṣe pẹ̀lú ìbínú rẹ̀ òtítọ́ ni. Kò sí àyídáyidà nínú ìdájọ́ Ọlọ́run. Ó tá a gbéyàwó ní ọ̀sẹ̀ tó kọjá lọ. A sì tún sọ fún wa pé kí làwọn nǹkan wọn ní tá a lè ṣe láti bọ́ kúrò nínú ìbínú Ọlọ́run. A sì fi ẹsẹ̀ wa múlẹ̀ pé ní ọ̀sẹ̀ tó kọjá lọ, Ọlọ́run fẹ́ kí gbogbo ènìyàn kó kúrò nínú ìbínú rẹ̀. Ó sì ti gbé àlàkalẹ̀ kalẹ̀ ohun tá a gbọ́dọ̀ ṣe láti bọ́ kúrò nínú Ìbínú Ọlọ́run. Àkọ́kọ́, a ti fi Jésù Kristi Olúwa wa hàn wá, ẹni tí a rán láti wá mú wa kúrò nínú ìbínú Ọlọ́run. Kí ni Jésù Kristi Olúwa wa ṣe? Ó wá sínú ayé yìí, ó kú, àsìkò rẹ̀, ó sì jíǹde ní ìjọ kẹta, kí àwọn tó bá gbàgbọ́ kí wọn kó lè kúrò nínú ìbínú Ọlọ́run tí ń bọ̀ sórí àwọn ọmọkùnrin àti sórí àwọn ọmọbìnrin aláìgbàgbọ́. Nígbà tí Jésù Kristi kú tán, ó wá pàṣẹ pé kí a lọ sí gbogbo ayé, ká bẹ̀rẹ̀ sí wàásù ìhìnrere fún gbogbo ẹ̀dá. Ohun tó sì sọ nípa ìhìnrere náà ni pé ìhìnrere ni kíkú, sísìkú àti àjíǹde Jésù. Ẹnikẹ́ni tó bá gba ìhìnrere Kristi gbọ́, tí ó sì ronúpìwàdà kúrò nínú àwọn ìgbé ayé ẹ̀ṣẹ̀ tó ń gbé, tí ó sì fẹnu ara rẹ̀ jẹ́wọ́ ìgbàgbọ́ pé Jésù Kristi ọmọ Ọlọ́run ní ṣe, tá a sì jọ̀wọ́ ara rẹ̀, tó jọ̀wọ́ ara rẹ̀ fún ìrìbọmi, ìrìbọmi tó jẹ́ àpẹẹrẹ kíkú, sísìkú àtàjíǹde Jésù, tí a sì gbé dìde kúrò nínú omi ìbáptísí láti máa sin Ọlọ́run ní ìsìn mímọ́ tí Olúwa gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀. Irú àwọn wọ̀nyí ni ó kúrò nínú ìbínú Ọlọ́run, yóò bọ́ láti inú ìdálẹ́bi sí ìdáláre Ọlọ́run. Ohun tá a gbé àgbékalẹ̀ rẹ̀ kalẹ̀ ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ ní a fẹ́ wá máa tẹ̀síwájú nínú apá kejì ẹ̀kọ́ tí ó dálé lórí ìbínú Ọlọ́run. Ohun tá a tún gbúdọ̀ ṣe pàtàkì, ohun tó ṣe pàtàkì tá a tún gbúdọ̀ béèrè olọ́ra wa ni pé kí ni ìbáṣepọ̀ tó wà láàárín ìbínú Ọlọ́run àti ìfẹ́ Ọlọ́run? Àwọn olóyìnbó sọ pé the relationship between God's wrath and His love. Kí ni ìbáṣepọ̀ tó wà láàárín ìbínú Ọlọ́run àti ìfẹ́ Ọlọ́run? Ohun tá a gbọ́dọ̀ kọ́kọ́ kíyèsí ni pé ìbínú Ọlọ́run àti ìfẹ́ Ọlọ́run wọn ò yàtọ̀, wọn ò yàtọ̀ síra. Nítorí kí ni ìwé Róòmù nígbà tá a kíyèsí orí 5 ẹsẹ̀ 8, kí ló kọ́ wa? Ẹgbọ́n tó Olúwa sọ, ó ní ṣùgbọ́n Ọlọ́run fi ìfẹ́ òun pàápàá hàn sí wa. Èyí ni pé nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, Kristi kú fún wa. À ń wo kí ni ìyàtọ̀ láàárín ìbínú Ọlọ́run àti ìfẹ́ Ọlọ́run. Ǹjẹ́ ìyàtọ̀ wà bí? Ìdáhùn ni pé rárá, kò sí ìyàtọ̀ nínú ìbínú Ọlọ́run àti ìfẹ́ Ọlọ́run. Kí ni ìdí tí ó fi sí ìyàtọ̀? Ìdí tí ó fi sí ìyàtọ̀ ni pé Ọlọ́run nínú àánú rẹ̀, ní ìgbà tí a jẹ́ ẹni ìtanù, ní ìgbà tá a jẹ́ ẹni tí yóò ṣègbé láláì ní ìrètí tàbí láláì ní ògo níwájú Ọlọ́run, òun ni Ọlọ́run nínú ọlá ńlá rẹ̀ àti nínú ògo rẹ̀ ló rán Jésù Kristi Olúwa wa láti wá kú fún wa nígbà tí a jẹ́ ẹlẹ́ṣẹ̀. Ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 8 ló sọ bẹ́ẹ̀ fún wa. Nígbà tí a jẹ́ ẹlẹ́ṣẹ̀, Jésù Kristi kú fún wa. Òun ta nínú ọ̀rọ̀ Ọlọ́run nìyí. À ń wo kí ni ìyàtọ̀ láàárín ìbínú Ọlọ́run àti ìfẹ́ Ọlọ́run. Kò yàtọ̀, nítorí pé ní ìgbà táwọn ò mọ Ọlọ́run, nígbà náà ni Kristi fi ìfẹ́ rẹ̀ láhàn sí wa. Ẹ wá wọn tó sọ ní ẹsẹ̀ 10 rẹ̀, ìwé Róòmù orí 5, nígbà tá a kíyèsí ẹsẹ̀, ẹ yẹ ká wo ẹsẹ̀ 9 àti 10, ká gbọ́n tó Olúwa sọ. Ó ní mélòó mélòó sì ni tí a dá wa láre nísinsìnyí nípa ẹ̀jẹ̀ rẹ̀, tí a ó sì gbà wá là kúrò nínú ìbínú nípasẹ̀ rẹ̀. Gbogbo tá a gbọ́dọ̀ fi gbà wá kúrò nínú ìbínú Ọlọ́run, òun ni Ọlọ́run ti gbé kalẹ̀ fún wa, èyí tí í ṣe Jésù Kristi Olúwa. À ń wo ìyàtọ̀ láàárín ìbínú Ọlọ́run àti ìfẹ́ Ọlọ́run, a sì ń wo ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 8, 9 àti 10 tó sọ fún wa pé ní ìgbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, Kristi kú fún wa. Nígbà tá ò ní ọ̀nà àbáyọ sí ọ̀nà ìyè àìnípẹ̀kun, sí ọ̀nà ìgbàlà Ọlọ́run, òun la rán Kristi láti wá kú fún wa, tí ń ṣe ètùtù fún ẹ̀ṣẹ̀ wa, kì í sì ń ṣe ẹ̀ṣẹ̀ wa nìkan bí kò ṣe ẹ̀ṣẹ̀ gbogbo aráyé pẹ̀lú. Ìwé Jòhánù kínní orí 2 ẹsẹ̀ 1 sí 2 ló kọ́ wa bẹ́ẹ̀. Ohun tá a sọ ni pé kò sí ìyàtọ̀ nínú ìfẹ́ Ọlọ́run àti ìbínú rẹ̀, nítorí pé Ìgbà tó yẹ kọ́lọ́run ó kọjú agan sí wa òní ní ìgbà tá a jẹ́ ẹlẹ́ṣẹ̀. Ọlọ́run kọjú agan sí wa nígbà tá a jẹ́ ẹlẹ́ṣẹ̀. Ó fi ìmọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀ hàn wá, ó sì fi ìgbàlà rẹ̀ hàn wá nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Ó wá sọ ní ẹsẹ̀ kẹsàn-án, ó ní mélòó mélòó sì ni tí àwa bá dá wa láre nísinsìnyí nípa ẹ̀jẹ̀ rẹ̀, tí a ó sì gbà wá là kúrò nínú ìbínú nípasẹ̀ rẹ̀. Ha! Yẹn fi hàn wá pé bí a bá ti fi ọ̀rọ̀ oore ọ̀fẹ́ gbà wá nípasẹ̀ Kristi, tá ò bá wá náà ní ìgbàlà Ọlọ́run èyí tá a ti gbà wá nínú Kristi, bí Ọlọ́run bá wá ṣèdájọ́ ìbínú rẹ̀, ta ló lẹ́bi? Ẹ̀yin ènìyàn wa tá a jọ kẹ́kọ̀ọ́ Ọlọ́run, ta ló lẹ́bi? Ní ìgbà tó yẹ kó Ọlọ́run ó pa wá run, ní ìgbà tó yẹ kó fi wá sínú ìdè ayérayé, kò ṣe bẹ́ẹ̀. Ó rán ọmọ rẹ̀ Jésù Kristi láti wá gbà wá là nípa ẹ̀jẹ̀ rẹ̀, kí àwa kó lè bọ́ kúrò nínú ìbínú nípasẹ̀ rẹ̀. Bí a bá sì ti ṣèyẹn tán, tá a fi Kristi hàn wá, tá a fi ọ̀rọ̀ ìgbàlà hàn wá, tá a fi májẹ̀mú rẹ̀ hàn wá, tá a fi ohun gbogbo tó ní í ṣe pẹ̀lú ìyè àtìwà bí Ọlọ́run hàn wá nípasẹ̀ Kristi, bá a bá wá kọ̀ pé a ò fẹ́, bó bá wá bínú sí wa, táwa ló lẹ̀bi? Ṣé wá rí i pé kò sí ìyàtọ̀ nínú ìfẹ́ Ọlọ́run sí ìran ènìyàn àti ìgbà tí ó bá fi ìbínú rẹ̀ hàn sí ìran ènìyàn, nítorí pé a kò gbà á gbọ́, nítorí pé a kò gbà á gbọ́. Gẹ́gẹ́ bí àlàyé tí a gbé kalẹ̀ ṣáájú, ìbínú Ọlọ́run mímọ́ ni, ìbínú Ọlọ́run òtítọ́ ni, ìbínú Ọlọ́run ìdájọ́ òdodo ni. Eléyìí gbọ́dọ̀ yé wa. Àwa ní ká ṣọ́ra, gbogbo ẹ̀rọ ènìyàn nínú Ọlọ́run ní ká ṣọ́ra ká má bàa rí ìbínú Ọlọ́run nínú ìdájọ́ rẹ̀, nítorí pé ohun gbogbo tá a nílò pátá láti máa rìn nínú ìmọ́lẹ̀ ìgbàlà rẹ̀, láti máa rìn nínú ètò ìdáǹdè rẹ̀ fún ìyè àìnípẹ̀kun, òun láti fi fún wa nípasẹ̀ Jésù Kristi. So gẹ́gẹ́ bí àlàyé tá a gbé kalẹ̀, kò sí ìyàtọ̀ láàárín ìbínú Ọlọ́run àti ìfẹ́ Ọlọ́run, torí pé ìfẹ́ Ọlọ́run ló kọ́kọ́ ṣáájú fún àwọn tó fẹ́ láti mọ Ọlọ́run. Àwọn tí kò fẹ́ láti mọ̀ ọ́, wọ́n bá ìdájọ́ àìnípẹ̀kun pàdé níwájú Ọlọ́run ní ìkẹyìn ọjọ́. Ọlọ́run nínú àánú rẹ̀, gẹ́gẹ́ bí a ti gbé àgbékalẹ̀ pé Ọlọ́run mímọ́ ni, kò ní fàyè gba ẹ̀ṣẹ̀. A ò ní sọ pé torí pé Ọlọ́run jẹ́ onífẹ̀ẹ́ tó fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́, tó rán ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa, pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kí wọ́n bá ṣègbé bí kò yẹ kó ní ìyè àìnípẹ̀kun, pé Ọlọ́run onífẹ̀ẹ́ ni. A lè sọ pé torí pé Ọlọ́run wa jẹ́ onífẹ̀ẹ́ kó wá gba èṣù tàbí ẹ̀ṣẹ̀ láàyè, kò ṣeé ṣe. Ìdí tọ́lọ́run yóò fi ìbínú rẹ̀ hàn ní. Jésù Kristi sì ti mú ẹ̀ṣẹ̀ wa nù kúrò, èyí tí ó sọ wá di ẹni ègbé títí tí a bá lè gbà á gbọ́. Ìwé Hébérù orí 5 gbàtà kíyèsí ẹsẹ̀ 8 àti ẹsẹ̀ 9, ó ní ó sì ti di orísun ìgbàlà fún gbogbo àwọn tó bá gbà á gbọ́. Ó lórísun ìgbàlà, author of salvation, fún gbogbo àwọn tó bá gbà á gbọ́. Ó ta nínú ọ̀rọ̀ mímọ́ Olúwa nìyí. Ọlọ́run nífẹ̀ẹ́ gbogbo ènìyàn, ṣùgbọ́n kò fẹ́ ẹ̀ṣẹ̀ lọ́wọ́ wa. Ìdí ẹ̀ tí ó fi ìbínú rẹ̀ hàn nìyí sára àwọn ọmọkùnrin àti sára ọmọbìnrin aláìgbàgbọ́. Ọlọ́run ti fìfẹ́ rẹ̀ hàn sí wa. Ìfẹ́ Ọlọ́run ò sì sọ pé kí ìdájọ́ rẹ̀ má dúró. Ìfẹ́ Ọlọ́run ò sì sọ pé kí òtítọ́ rẹ̀ má dúró nínú ìdájọ́. Eléyìí ṣe pàtàkì, ó ṣe kókó fún wa. Báwo la ṣe lè bọ́ kúrò lọ́wọ́ ìbínú Ọlọ́run? Báwo la ṣe lè bọ́ kúrò lọ́wọ́ ìbínú Ọlọ́run? Ká tó gbé àgbékalẹ̀ bíbọ́ kúrò lọ́wọ́ ìbínú Ọlọ́run, ẹ ká tún wo àwọn ẹsẹ̀ Bíbélì yìí lẹ́ẹ̀kan sí. Ìwé Jòhánù orí 3, ká wo ẹsẹ̀ 18 sí 19. Kí ni Olúwa gbé kalẹ̀ fún wa gẹ́gẹ́ bí ẹ̀kọ́? John chapter 3 verse 18 and 19. Kí ni Ọlọ́run sọ fún wa gẹ́gẹ́ bí ẹ̀kọ́? Ẹgbọ́n tó sọ ní 18, ó ní ẹnikẹ́ni tó bá gbà á gbọ́, a kò ní dá a lẹ́jọ́, ṣùgbọ́n ẹni tí ó dá ẹni tí kò gbàgbọ́ gbọ́ lẹ́jọ́ náà, nítorí tí kò gba orúkọ ọmọ bíbí kan ṣoṣo tí Ọlọ́run gbọ́. Èyí ni ìdájọ́ náà pé ìmọ́lẹ̀ wá sí ayé, Àwọn ènìyàn sì fẹ́ òkùnkùn ju ìmọ́lẹ̀ lọ, nítorí tí iṣẹ́ wọn burú. A sọ fún wa níbí pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́, a kò ní dá lẹ́jọ́. Àgbékalẹ̀ ẹ̀kọ́ tí a ń gbé kalẹ̀ ni pé ìdájọ́ ọ̀run àpáàdì òun ní ìbínú Ọlọ́run. Ìdájọ́ ọ̀run àpáàdì òun ní ìbínú Ọlọ́run. Eléyìí gbọ́dọ̀ yé wa bí a ti gbé kalẹ̀. Ọlọ́run sọ fún wa níbí pé ẹni tó bá gba ọmọ gbọ́, tó dúró nínú ẹ̀kọ́ rẹ̀, tó dúró nínú májẹ̀mú rẹ̀, tó dúró nínú ìwàláàyè rẹ̀, tó dúró nínú ìsìn rẹ̀, a sọ fún wa pé a kò ní dá lẹ́jọ́. Ṣùgbọ́n ẹni tí kò bá gbàgbọ́, a fún ní ìdájọ́ tí ń ṣe ìbínú Ọlọ́run. A ò ní kó sọ́wọ́ ìbínú Ọlọ́run lórúkọ Jésù. Ká má bàa kó sí lọ́wọ́, ẹ ká padà sí ọ̀dọ̀ Jésù Olúwa, ká padà sí májẹ̀mú rẹ̀, ká padà sí ẹ̀kọ́ rẹ̀, ká padà sí ìjọ rẹ̀. Ẹ̀kọ́ yìí wọ́n fi ẹsẹ̀ wa múlẹ̀ pé kò sí ìyàtọ̀ láàrin ìfẹ́ Ọlọ́run àti ìdájọ́ Ọlọ́run, torí ohun mímọ́ náà ní méjèèjì. Ọlọ́run ò fẹ́ ká jẹ́ ẹlẹ́ṣẹ̀ síbẹ̀ ló fi rán Kristi láti wá kú fún wa. Bàbá wa sọ pé a ò fẹ́ ẹni mímọ́ nì tàbí ẹni ìgbàlà nì, kò tún fẹ́ ẹlẹ́ṣẹ̀ náà síbẹ̀. Ó la fi ṣe ìdájọ́, la fi ṣe ìdájọ́. Ilé ìgbúdọ̀ yé wa. Àríkà nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 36, 36, John 3:36. A sọ níbẹ̀ pé ẹnikẹ́ni tó bá gba ọmọ gbọ́ yóò rí ìyè, ẹnikẹ́ni tí kò bá gba ọmọ gbọ́ kì yóò rí ìyè, ṣùgbọ́n ìbínú Ọlọ́run bẹ lórí rẹ̀. Ìyẹn túmọ̀ sí pé kò ní ìbáṣepọ̀ bó tí kò mọ̀ pẹ̀lú Ọlọ́run ní ìkẹyìn ọjọ́. Eléyìí gbọ́dọ̀ yé wa. Ìwé Jòhánù orí 12 gbàtà wo 47 àti 48, ó fi ẹsẹ̀ wa múlẹ̀ níbẹ̀ pé ọ̀rọ̀ Kristi òun ni ó ṣe ìdájọ́ gbogbo ènìyàn. Ẹ ká gbọ́n tọ̀rọ̀ Ọlọ́run sọ. Jòhánù orí 12, John 12 verse 47 àti 48, kí a gbọ́ ọ̀rọ̀ náà dáradára, ohun tí Bíbélì gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀kọ́. Ẹ gbọ́ o, 47, John chapter 12 verse 47, ó ní bí ẹnikẹ́ni bá sì gba ọ̀rọ̀ mi gbọ́ tí kò sì pa wọ́n mọ́, èmi kì yóò ṣe ìdájọ́ rẹ̀, nítorí tí èmi kò wá láti ṣe ìdájọ́ ayé bí kò ṣe láti gba ayé là. Ẹni tí ó bá kọ̀ mí tí kò sì gba ọ̀rọ̀ mi gbọ́, ó ní ẹnìkan tí ń ṣe ìdájọ́ rẹ̀. Ọ̀rọ̀ tí mo ti sọ, òun náà ni yóò ṣe ìdájọ́ rẹ̀ ní ìkẹyìn ọjọ́. Ìyẹn túmọ̀ sí pé a ti ní òdiwọ̀n ìdájọ́, òdiwọ̀n ìdájọ́ èyí tí Jésù Olúwa wá fúnra ara rẹ̀ sọ, ó ní ọ̀rọ̀ rẹ̀. Kí ni ó gbé kalẹ̀ nípa ìgbàlà Ọlọ́run? Kí ló gbé kalẹ̀ nípa ìjọsìn mímọ́ tí a lè rí àgbékalẹ̀ rẹ̀ nínú májẹ̀mú tuntun? Kí ló gbé kalẹ̀ nípa ètò ìgbàlà Ọlọ́run? Kí ló gbé kalẹ̀ nípa ọ̀rọ̀ wo ló sọ nípa ìjọ Ọlọ́run? Kí ló gbé kalẹ̀ nípa ètò ìdarí ìjọ? Àwọn ọ̀rọ̀ rẹ̀ òun la sọ pé yóò ṣe ìdájọ́ wa ní ìkẹyìn ọjọ́. Eléyìí gbọ́dọ̀ yé wa bí a ti ń tẹ̀síwájú, ó gbọ́dọ̀ yé wa. Ìwé Jòhánù orí 12, 47 and 48, ó sọ fún wa pé ọ̀rọ̀ wọn ni tí mo ti sọ, òní ó ṣe ìdájọ́ ní ìkẹyìn ọjọ́. So eléyìí gbọ́dọ̀ yé wa. Ẹ̀ka tí wọ́n wo ìwé Jòhánù orí 15 ẹsẹ̀ 6, ó ní bí ẹnìkan kò bá sì gbé inú mi, á gbé e sọnù gẹ́gẹ́ bí ẹ̀ka, á sì gbẹ. Wọ́n á sì kó wọn jọ, wọ́n á sì sọ wọ́n sínú iná, wọ́n á sì jóná. Àpẹẹrẹ yìí ti tó wa láti fi wá lọ́kàn balẹ̀ pé bí àwa kò bá sí nínú Kristi, a sọ wọn pé kò sí ẹni tó lè wà láàyè nípa ti Ọlọ́run láìsí nínú Kristi. Ohun tí ẹsẹ̀ ń gbé kalẹ̀ nìyí. Ó sọ fún wa pé bí ènìyàn bá fẹ́ wà láàyè nípasẹ̀ Kristi, ó gbúdọ̀ wà ní ọ̀dọ̀ Kristi. Bí ènìyàn bá sí lọ́dọ̀ Kristi, a gbé àgbékalẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run pé kò lè dá wà láti gba oje tàbí omi Àbí ọ̀rọ̀ Ọlọ́run? Bí ènìyàn bá wà nínú Kristi, á gba oúnjẹ Ọlọ́run, á gba ọ̀rọ̀ Ọlọ́run, á gba ẹ̀mí Ọlọ́run, á gba wàláyé Ọlọ́run. Bí ènìyàn bá sí nínú Kristi, bó bá dá wà, á gbẹ. Ohun tí Bíbélì gbé kalẹ̀ ní gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀. Ní tó bá ewé tàbí igi tó bá dẹ̀ ti gbẹ, kò wúlò mọ́, a ó kó wọn jọ, a ó sì sọ wọn sínú adágún iná. Ohun tí Bíbélì gbé kalẹ̀ ní gẹ́gẹ́ bí ẹ̀kọ́ fún wa, àwa tí a jẹ́ ènìyàn Ọlọ́run, ní ìwà láì pé ìbínú Ọlọ́run mímọ́ ni, ìbínú Ọlọ́run òtítọ́ ni, ìbínú Ọlọ́run pípé ni. Bí Ọlọ́run bá fẹ́ ṣe, Ọlọ́run kì í ṣe ìdájọ́ ojú ìṣáájú, ìdájọ́ òtítọ́ ò ní Ọlọ́run ṣe. Ẹ kàwé ìwé Éfésù orí 2, kàwé láti ẹsẹ̀ 1 dé 3, nípa ipò tí a wà kí a tó mọ Ọlọ́run nípasẹ̀ Kristi. Ipò wo gan-an la wà? Bí ènìyàn kò bá mọ Ọlọ́run, bí ò bá sí nínú Kristi, ipò wo ló wà? Ẹ ká gbọ́ tí Bíbélì sọ. Ó ní ẹ̀yin tí a ti sọ di ààyè ní ìgbà tí ẹ̀yin ti kú nínú ìrékọjá àti ẹ̀ṣẹ̀ yín. Ẹ wo ẹsẹ̀ 2. Nínú èyí tí ẹ̀yin ti ń rìn gẹ́gẹ́ bí ipa ti ayé yìí, gẹ́gẹ́ bí aláṣẹ agbára ojú ọ̀run, ẹ̀mí tí ń ṣiṣẹ́ nínú àwọn ọmọ aláìgbọràn. Ẹ wo ẹsẹ̀ 3. Nínú àwọn ẹni tí gbogbo wa pẹ̀lú ti wá rìn rí nínú ìfẹ́kúfẹ̀ẹ́ ara wa. À ń mú ìfẹ́ ara àti ìfẹ́ inú ṣẹ, àti nípa ẹ̀dá wa sì ti jẹ́ ọmọ ìbínú, gẹ́gẹ́ bí àwọn ìyókù pẹ̀lú. Bí a kò bá mọ Ọlọ́run nípasẹ̀ Kristi, nígbà táwọn mọ Ọlọ́run nípasẹ̀ Kristi, àwọn ìpéye tá a kà nínú ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 1 sí 3, ó ní pé àwọn tí kò mọ Ọlọ́run nípasẹ̀ Kristi. A sọ níbí pé àwọn tí ò mọ Ọlọ́run nípasẹ̀ Kristi, wọ́n máa rìn ní ìrìn ojú tiwọn, wọ́n á sì máa rìn nípa ìṣẹ̀dá ọmọ ìbínú. Ọlọ́run ti fi ẹsẹ̀ wa múlẹ̀ nínú ìfẹ́ rẹ̀ pé kò fẹ́ ká tẹ̀síwájú, kò fẹ́ ká tẹ̀síwájú nínú ìbínú Ọlọ́run. Bí ènìyàn kò bá sí nínú Ọlọ́run, bí ènìyàn kò bá sí nínú Kristi, a sọ fún wa pé ọmọ ìbínú ni. Bí ènìyàn kò bá mọ Ọlọ́run nípasẹ̀ Kristi, a sọ pé ìbínú Ọlọ́run ń bẹ lórí rẹ̀. Jòhánù orí 3 ẹsẹ̀ 38. Bí ènìyàn bá rìn ní ìrìn ẹ̀ṣẹ̀, a sọ fún wa pé gẹ́gẹ́ bí ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 1 sí 3 ṣe kọ́ wa pé ó rìn nínú ìbínú, ó rìn nípasẹ̀ ìbínú Ọlọ́run. Hey, Olúwa, ẹ wo ayé yìí pàápàá tá a sọ fún ayé yìí tá a wà nínú rẹ̀ yìí pé ìparun yóò dé bá ayé yìí lọ́jọ́ kan. Ohun tá à ń gbìyànjú láti sọ fún wa ni pé bí ènìyàn kò bá sí nínú Ọlọ́run nípasẹ̀ Kristi, kó ṣe ìfẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bí àgbékalẹ̀ ọ̀rọ̀ mímọ́ Olúwa, ọmọ ìbínú ni. Ìwé Éfésù, ẹ lọ kà á, ìwé Éfésù orí 1 láti ẹsẹ̀ 1 sí 3. Ìbínú Ọlọ́run sì ń bẹ lórí ẹni bẹ́ẹ̀. Ìbínú Ọlọ́run ní sí lórí yín, kò ní sí lórí wa. Kí ìbínú Ọlọ́run má bàa sí lórí wa, bí a gbúdọ̀ mọ Ọlọ́run nípasẹ̀ Kristi Jésù, a sì gbúdọ̀ làkàkà láti ṣe ìfẹ́ rẹ̀. Ẹ tún gbọ́ ohun tí ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 5 sí 6, ẹ gbọ́ tó kọ́ wa, ẹ gbọ́ o. Ó ní nítorí ẹ̀yin mọ èyí dájú pé kò sí panṣágà tàbí aláìmọ̀kan tàbí olójú kòkòrò tí í ṣe ìbọ̀rìṣà tí yóò ní ìní kan ní ìjọba Kristi àti ti Ọlọ́run. Ẹ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni fi ọ̀rọ̀ asán tàn yín jẹ, nítorí nípasẹ̀ nǹkan wọ̀nyí ìbínú Ọlọ́run ń bọ̀ sórí àwọn ọmọ aláìgbọràn. Ìdájọ́ Ọlọ́run ń bọ̀, ìdájọ́ òtítọ́ ń bọ̀. Ó ní a gbọ́dọ̀ mọ̀ ìdájú pé gbogbo àwọn tí ń ṣiṣẹ́ ara, panṣágà ni, aláìmọ̀kan ni, olójúkòkòrò ni, tí í ṣe ìbọ̀rìṣà ni, ní ò ní ìpín ìní ní ìjọba Kristi àti ìjọba Ọlọ́run. Ní ìjọba Kristi àti ìjọba Ọlọ́run. Wá jẹ́ kí a mọ̀ pé ẹ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni kó fi ọ̀rọ̀ asán tàn yín jẹ, nítorí nípasẹ̀ nǹkan wọ̀nyí ìbínú Ọlọ́run ń bọ̀ wá sórí àwọn ọmọ aláìgbọràn. Bíbélì ti fi ẹsẹ̀ wa múlẹ̀ pé ìbínú Ọlọ́run ń bọ̀, tí ń ṣe ìdájọ́ òtítọ́.
Tí ń ṣe ìdájọ́ òdodo, tí ń ṣe ìdájọ́ Ọlọ́run. A gbọ́dọ̀ kíyèsára. Ìgbé ayé wo là ń gbé tí kì í ṣe ìgbé ayé tó bá ìfẹ́ Ọlọ́run mu? A gbọ́dọ̀ kíyèsára. Ẹ kó owó ẹ̀ka wo Kólósè orí 3, Kólósè orí 3, gbàtà kíyèsí ẹsẹ̀ 5, nígbà tá a wo ẹsẹ̀ 6. Ó ní nítorí ẹ máa pa ẹ̀yà ara yín run tí ń bẹ ní ayé irun: àgbèrè, ìwà èérí, ìfẹ́kùfẹ́, ìfẹ́ búburú àti ojúkòkòrò tí ń ṣe ìbọ̀rìṣà, nítorí ohun tí ìbínú Ọlọ́run fi ń bọ̀ wá sórí àwọn ọmọ aláìgbọràn. Gbogbo nǹkan wọn ni tó lè sọ wá di ọmọ ìbínú, tí í ṣe gbogbo iṣẹ́ tara gbogbo, a gbọ́dọ̀ yàgò kúrò lọ́dọ̀ wọn, kúrò nínú wọn, nítorí ìbínú Ọlọ́run ń bọ̀ sórí àwọn aláìgbọràn. Eléyìí gbọ́dọ̀ yé wa bí a ti ń tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run. Sọ a ti fi ẹsẹ̀ wa múlẹ̀ pé ìbínú, kò sí ìyàtọ̀ láàrin ìbínú Ọlọ́run àti ìfẹ́ Ọlọ́run. A sì sọ pé báwo la ó ṣe bọ́ kúrò nínú ìbínú Ọlọ́run? Òun ni pé kí a gba Jésù Kristi Olúwa wa gbọ́. Òun nìkan ló lè mú wa bọ́ kúrò nínú ìbínú Ọlọ́run. Òun ló lè mú wa bọ́ kúrò nínú ìbínú Ọlọ́run. Kí a gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, kí a dúró lórí májẹ̀mú rẹ̀, ká dúró lórí ẹ̀kọ́ rẹ̀, ká dúró lórí ètò tó gbé kalẹ̀ fún ìgbàlà. Kí lè ètò tó gbé kalẹ̀ fún ìgbàlà? A gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, a gbọ́dọ̀ gbà á gbọ́, a gbọ́dọ̀ ronúpìwàdà, a gbọ́dọ̀ fẹnu ara wa jẹ́wọ́ ìgbàgbọ́ pé Jésù Kristi ọmọ Ọlọ́run ń ṣe. A gbọ́dọ̀ jọ̀wọ́ ara wa fún ìrìbọmi. Bá ó ṣe bọ́ lọ́wọ́ ìbínú Ọlọ́run nìyí. Ní èkejì, a ó wá máa tẹ̀síwájú nínú ìsìn mímọ́ tí Jésù Kristi Olúwa wa gbé kalẹ̀, tí kì í ṣe ìsìn tí ènìyàn gbé kalẹ̀. Níbo la ti lè rí ìsìn tí Jésù Kristi gbé kalẹ̀ tó sì gbé lé àwọn àpọ́sítélì lọ́wọ́? Ó bẹ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Bá ó ṣe bọ́ lọ́wọ́ ìbínú Ọlọ́run nìyí. Bí ikú bá wá dé tàbí tí Kristi bá padà wá lẹ́lẹ́kejì, á bá wa bí ọkàn olóòótọ́ sí Ọlọ́run nípasẹ̀ Kristi. Lè ṣe pàtàkì, ó ṣe kókó. À ń rọ̀ wá, à ń bẹ̀ wá pé ìbínú Ọlọ́run ń bọ̀ sórí àwọn ọmọkùnrin, sórí àwọn ọmọbìnrin aláìgbàgbọ́. Ká má bàa kó sínú ìbínú Ọlọ́run, ká wá sí ọ̀dọ̀ Kristi gẹ́gẹ́ bí àgbékalẹ̀ tí a gbé kalẹ̀, ká gba májẹ̀mú rẹ̀ gbọ́, ká gbẹ̀kọ́ rẹ̀ gbọ́, ká gba ìjọba rẹ̀ gbọ́, ká gba ètò ìgbàlà rẹ̀ gbọ́, ká gba ìjọ rẹ̀ gbọ́, ká sì dúró gẹ́gẹ́ bí ọkàn olóòótọ́ sí àgbékalẹ̀ Bíbélì tí kì í ṣe ẹ̀kọ́ ènìyàn tàbí ìwà ènìyàn tàbí ìrònú ènìyàn bí kò ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Àdúrà wa sí Ọlọ́run ni pé Olúwa yóò ràn wá lọ́wọ́ lórúkọ Jésù, yóò sì kọ́ wa ní ìfẹ́ rẹ̀. Ẹ wádìí ìjọ Kristi, ìjọ kan ṣoṣo tá a rí nínú ọ̀rọ̀ mímọ́ Olúwa, ẹ wádìí rẹ̀. Ibi tí Ọlọ́run fẹ́ kí ọkàn olóòótọ́, àwọn ènìyàn olóòótọ́ tó fẹ́ sin Ọlọ́run lẹ́mìí àti lótìtọ́ wà nìyí. Ẹ wádìí ìjọ náà. Olúwa nínú àánú àti nínú ọlá ńlá rẹ̀ yóò ràn wá lọ́wọ́ láti ṣèfẹ́ rẹ̀, láti dúró nínú ọ̀rọ̀ mímọ́ Olúwa àti láti máa sìn ní ìsìn tó gbé kalẹ̀ fún wa gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀. Olúwa yóò fún wa ṣe, yóò sì kọ́ wa mọ̀ ṣe. Tẹ́ bá ní ẹ̀bẹ̀ fún àdúrà, ẹ̀bẹ̀ fún àdúrà tàbí ìbéèrè kí ìbéèrè tẹ́ bá ní, nọ́mbà tẹ́ ó pè wá sí ní 08057444902 tàbí 08065717023. Àwọn tuntun nọ́mbà náà pè fún wa: 08057444902 tàbí 08065717023. Kí àlàáfíà àti wàláàyè Ọlọ́run àti ọrọ̀ orí ọ̀fẹ́ rẹ̀ kó máa bá wa gbé, kó sì kọ́ wa ní ìfẹ́ rẹ̀ láti dúró nínú Kristi, láti dúró nínú ètò ìgbàlà rẹ̀, láti dúró nínú májẹ̀mú rẹ̀, láti dúró nínú ìjọ rẹ̀ fún ìgbàlà ọkàn wa, ká má bàa bọ́ sí inú ìbínú Ọlọ́run ní ìkẹyìn ọjọ́. Olúwa yóò fún wa ṣe, yóò sì kọ́ wa láti ṣèfẹ́ rẹ̀ títí dópin ayé wa lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Fún mi ní Bíbélì ìràwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jíǹgbé. Kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóòrù tó kọjá sọ́jà ìnípẹ̀kun.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.